Bẹ́ẹ̀ bá ti rójú màmá wa yìí, ẹ ti mọ̀ wọ́n. Ìyá wa Alhaja Awau, ìyá oníkùránì, ìyá tí wọ́n gba Islam láìpẹ́ yìí. A dúpẹ́ fún Ọlọ́run ọba. Màmá, a dúpẹ́ fún Ọlọ́run ọba, a dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe é bó ṣe ṣe yìí. Òun lọ́ba tí a fi ọpẹ́ fún. Fáǹfààní gbogbo ẹ̀yin olóríire èèyàn, nípa ilẹ̀ màmá àkọ́kọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin táníyàn yín mọ́, táníyàn yín dáa, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín o. Bí mo ṣe dé sí Nàìjíríà, mo wò ó pé nǹkan tó bá ti yá kan kò tún gbọdọ̀ pẹ́ mọ́. Yín wá sọ fún ọ, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ mọ̀ náà lẹ́ mọ̀ o. Nígbà tí pé táwa ń ṣe, a ṣe nítorí ìtọ́lọ́run ni. Ìyẹn ló gbé mi wá sí Ìlọrin lénìí láti lè jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n rí ètò Sebilu Najat. Màmá wa, salamu alaikum wa rahmatulahi wa barakatu. Tó alájà wa wùrẹ́ o, ìyá oníkùránì. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Alhaj Mutiu Ọládẹ̀jọ onímàálù, aṣíwájú àdínní gbogbo Ọ̀yọ́ State, aṣíwájú àdínní gbogbo Ọ̀yọ́ State. Hello, hello. Okay. Yeah, aṣíwájú àdínní gbogbo Ọ̀yọ́ State, fún àdéhùn wọn èyí tí wọ́n bá wa ṣe lórí ọ̀rọ̀ ilé tó fẹ́ kọ́ fún màmá. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ní tọ́rọ́ kọ́bọ̀, jẹ́ ń sọ fún ọ lénìí. Àti dé ṣọ́ọ̀bù màmá náà, torí níjọ́ tá a bẹ̀rẹ̀ project yìí, níjọ́ tá a máa bẹ̀rẹ̀ ní tí ò yá àwọn èèyàn, kájú yá àwọn èèyàn. Èèyàn méjì náà ní gbélé ayé. Kùránì náà dẹ̀ rèé, tó bá ní yā ayyuhal ladhina amanu, á tún ní yā ayyuhal ladhina kafaru. Mùmíní ń bẹ, kèfèrí ń bẹ, járamọ́sẹ́. Mùmíní ń bẹ, kèfèrí ń bẹ, aláníyàn rí ń bẹ, aláníyàn kẹyàn yòókù náà ń bẹ. Ṣùgbọ́n àwọn ọmọ aláníyàn ti kan yòókù, aláníyàn rí la mọ̀. Bàtà dé ṣọ́ọ̀pù màmá lẹ́nìí, a rí bí ṣọ́ọ̀pù náà bó ṣe rí. Àdéhùn táwa dẹ̀ ṣe, Akeem bọ́ síbí, àdéhùn tá a ṣe fún màmá náà ni ṣọ́ọ̀pù làdéhùn wa, ká ra ọjà síbẹ̀ fún màmá. Mọ́kà ilé, àwa kọ́ la ṣàdéhùn yẹn. Mẹ́kà ilé, àwa kọ́ la ṣàdéhùn yẹn. Àdéhùn tiwa òun náà ní ká ra ṣọ́, ká gba ṣọ́ọ̀bù fún màmá, ká dẹ̀ rajà fún màmá. Gbogbo owó tá a rí fún màmá yìí níjọ́ tí a gba owó fún wọn jẹ́ 3,250,000, 3,250,000. Gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀. Owó tí a dẹ̀ ná fún màmá, owó tá a rí gbà, gbogbo owó táwọn èèyàn kan ṣàdéhùn níjọ́ náà, ó jẹ́ 3,250,000. Gbogbo owó tá a wá wọlé péyìn ó wọlé, a rí 2,250,000. Tó wá kù èló? Ó kù ₦1 million níta bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Báwo ni 2,250,000 ṣe lọ? Báwo lowó yẹn ṣe lọ? Báwo la ṣe náà? Ọmọ màmá rèé o, Abdulhakeem, torí èmi ti débí láàárọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti bá wọn jà gan. Bí ẹ̀dẹ̀ rí gbogbo nǹkan tó ń lọ níta, ẹ̀dẹ̀ keep silent, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ sọ̀rọ̀.
Wọ́n wá lálàájì káwọn sáà dákẹ́, káwọn máa wòran tó wọ́n fẹ́ pa àwọn níbi ẹjọ́, níbi ẹjọ́. Eléyìí ó pè, tọ̀hún ó pè, igbá ó pè, àwọ̀ á pè, débi wípé wọ́n wá sọ wọ́n sáàárín, wọ́n wá sọ wọ́n sí àárín. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó ṣàánú wa, ọlọ́mọdé abó lórí ibùdó papọ̀. Wọ́n wá sọ wọ́n, wọ́n sọ wọ́n sí àárín, wọ́n ra gbàdí wọn gan ni o. Débi pé kódà ìyá yìí gangan fúnra wọn, tí kì í bá ṣe pé màmá yìí gangan ti láníyàn pé mo fẹ́ ṣe Islam ni, ìyá yẹn, ìyá yìí lè fẹ́, ó fẹ́ lè sákùnú Islam padà. Sábà bí wọ́n ṣe fún wọn lókun lọ́rùn. Ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan fún yín o. Níjọ́ tá a kọ́kọ́ gba owó fún ìyá yìí, ní tá a kọ́kọ́ rí mi ìsọ jáde fáyé rí, àmọ́ màá sọ lé ní. Níjọ́ tá a kọ́kọ́ gba owó fún ìyá yìí tó wó wà ńlẹ̀ báyìí gbàgàm, ẹnìkan pè mí, orúkọ rẹ̀ máa padà jáde o. Ó ní owó tá a gbà yẹn, ó láwọn òun ti ṣe mítìnì pẹ̀lú màmá yìí àti àwọn ọmọ wípé wọ́n ní ká kó owó fún yín ni o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Akeem? Mi ò dákọ ẹ nítọ̀hún yẹn o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tó o bá sọ̀rọ̀ sókè, má jẹ́ kí n, because èyí tí mò ń forí gbà lórí ọ̀rọ̀ yín pọ̀ gan. Èyí tí mò ń forí gbà lórí ọ̀rọ̀ yín ó pọ̀ gan. Ọ̀rọ̀ òkèrè dẹ̀rẹ́ ntẹ́lómi bá ti gbọ́ lọ, wọ́n gbọ́ lọ nìyẹn o. Owó ìyá oníkùránì dà? Níbo lẹ kó èsì ìyá oníkùránì sí? Allahu akbar kabira. Falanatullahi alal kasibin. Ibi dandan Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀dá tí bá ń parọ́ láyé. Wọ́n sọ wípé ìyá ìyá àtàwọn ọmọ ẹ̀, wọ́n ní ká kówó fáwọn. Ó wà ń bẹ̀ olóróró ọ́fíìsà bọ́ síbí, ọ́fíìsà láàrin náà wà ń bẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ńjọ́ náà? Mo bá pe Akeem, ìyẹn ọmọ màmá, mo ní ẹ gbọ́, lágbájá báyìí wá bá wa, wọ́n ní ká kówó fún yín, ṣé bẹ́ẹ̀ ni? Èsì wo ló fún wa ńjọ́ náà?
Àmọ́ ní ǹjẹ́ ìgbésẹ̀ tẹ́ gbé náà dáa pé ó máa keep ìyá busy.
Farabalẹ̀, lánàá kó sọ̀rọ̀. Èsì wo ló fún wa ńjọ́ náà?
Mo ní ìgbésẹ̀ náà gbé náà ńjọ́ náà dáa.
Rárá, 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 ìgbésẹ̀ kọ́.
Mo ní rárá.
Nígbà tí mo pè é, tí mo ní lágbájá báyìí, ó lẹ́ sọ pé ẹ ṣe mítìnì pé ká kówó fún yín ni o, ká má gba ṣọ́ọ̀bù fún yín o. Èsì wo ló wá fún wa níjọ́ náà?
Mo ní rárá kò rí bẹ́ẹ̀. Mo ní rárá kò rí bẹ́ẹ̀. Pé
Mi gbọ́.
Ká ṣe kí ni? Pé ká gba ṣọ́ọ̀bù.
Gbogbo ṣọ́ọ̀bù náà ló ti wà òkè. Mo ní rárá kò rí bẹ́ẹ̀.
Ó ní rárá.
Kò rí bẹ́ẹ̀, pé kí ẹ wọ́n keep ìyá busy náà ló dáa.
Yí pé ká ó ní wọ́n ní ká wá, wọ́n ní ká kówó fún yín ni o, torí táyà àfa yìí wá sọ fún wa rèé o, pé ká kówó fún yín o. Ah, ó dẹ̀ ní rárá, ẹ̀ sọ bẹ́ẹ̀ o. Mo láwa gan òtí ẹ̀ ní kówó fún yín, torí ń tá a sọ fáyé ńjọ́ náà ni wípé a gba ṣọ́ọ̀bù fún yín, a sì rajà fún yín. Lábá bẹ̀rẹ̀, èló la gba ṣọ́ọ̀bù? Nínú 2,250,000, 3,250,000 ní owó tí àwọn èèyàn promise lórí afẹ́fẹ́, but a rí 2,250,000 gbà. 500,000 bẹ lọ́wọ́ ẹnìkan tẹ́ni ò tí ì san dè ní. Bóyá ènìyàn lè bá fídíò yìí pàdé. 250,000 bẹ lọ́wọ́ ẹnìkan tí ò tí ì san dè ní, bóyá ènìyàn lè bá fídíò yìí pàdé. Another 250,000 bẹ lọ́wọ́ ẹnìkan tí ò tí ì san dè ní, bóyá ènìyàn lè bá fídíò yìí pàdé. Mo wá sọ fún wọn jọ́nà wípé àwa ò ní kówó fún yín o. Níta sọ fáyé bá a fẹ́ ṣe, ọ̀tọ̀lẹ́ni tó lóun ràn yín mọ́kà, ọ̀tọ̀lẹ́ni tó lóun ó kọ́lé fún yín. Èyí tó kan àwa ni ká gba ṣọ́ọ̀bù fún yín, ká lè rajà síbẹ̀. A dẹ̀ gba ṣọ́ọ̀bù, ẹ̀yin náà lẹ lọ wá ṣọ́ọ̀bù. Èló la gba ṣọ́ọ̀bù ńjọ́ náà?
100,000, 200,000 ọdún kọ̀ọ̀kan.
Ọdún mélòó la san?
Méjìlá yìí san.
A sanwó ọdún 2. Akeem, jọ, mo fẹ́ kó sọ̀rọ̀ sókè dáadáa torí Ọlọ́run.
That is 400,000.
Wọ́n mo fẹ́ kó ṣe mean anything. Ká kàn ṣàlàyé, ká ṣàlàyé fáwọn èèyàn.
That is 400,000.
400,000. A gba ṣọ́ọ̀bù ọdún 2.
Ọdún 2 san 400,000. A dẹ̀ san agent fee 50,000, ó jẹ́ 450,000. Mo rò pé gbogbo àwọn èèyàn ń gbọ́ mi. Ẹ ṣe jàre Alkisayi. Ah, ẹ máa bá wa ṣí o. Nínú 2,250,000, a dẹ̀ gba ṣọ́ọ̀bù 450. Kíní tí wọ́n fi kan, tí wọ́n fi ṣe demarcate wípé à ń ta rice bí o, Canopy, èló ni a san?
Canopy, canopy. 60,000.
Ta la send owó yẹn sí?
Àkáǹtì mi lẹ́sìn yẹn.
Àkáǹtì ẹ̀, 60,000. Àwọn náà lọ́lọ́ mẹ́ni yẹn wá, mi ò mẹ́ni yẹn. That is 510,000 ló dàbá yẹn. A lọ ra generator. Àwọn tó lọ ra generator rí, generator, fan, generator sotiye. A lọ ra generator àti fan. Èló la ra generator àti fan?
260.
Àti fan àti generator, ara ní 260,000. Ẹjọ́ tá a bá fi kún un tẹ amọ́sẹ́, èló ló jẹ́ yẹn?
Ó kù 1,480,000 nínú 2,200,000.
Ó kù 1,480,000. Àwa ara a ṣe kinní síbẹ̀, wọ́n lọ pé fọ́níṣọ̀ wá, àwọn náà lọ mú fọ́níṣọ̀ wá. Gbogbo tí wọ́n máa gbọ́jà lé, tí wọ́n máa gbé àwọn kinní tó máa ń gbé rice lé.
Pákó pẹlẹbẹ.
Pákó pẹlẹbẹ.
Àti tinúlé àti ta.
Àti tinúlé àti títa. Èló ni fọ́níṣọ̀ tẹ́ mú wá gbà?
75,000.
75,000. Ó dè ló bá wọn, my dear.
Ó kù 1,405,000.
Ó dè ló 1 million. Àwa arajà 1,300,000 wá fún yín ní gbogbo bá a ṣe ra ọjà yẹn, agbègbè ẹ̀ la fún yín pátápátá. Ara ọjà 1,300,000. Àwọn tá a rajà lọ́wọ́ wọn ò kú, wọn ń bẹ láyé. Orúkọ company wọn wà lára bí tá a ti rajà yẹn. Ní tó kàn wá nìyẹn. A dẹ̀ ti ṣe bọ́ọ̀lù ṣe fún wa lágbára. Ah, ìyá Ọ̀ṣun, ah, owó rẹ̀ tó kù nìkan, owó yóò sunkún 1 million lọ́dọ̀ àwọn tí wọ́n promise wa tí wọ́n sì tí ì fún wa. Aṣèwáyárìn yà bẹ́ẹ̀ sọtíyé. Owó ìyá Ọ̀ṣun, ó kù ₦1 million lọ́dọ̀ àwọn tí wọ́n promise wa tí wọ́n ti fún wa. Àdẹ lọ́lọ́pàá tá a fi mú wọn. Ẹ̀sùn ṣàdéhùn fún wa ni báàrin yẹn ṣe bí yẹn ṣe mọ̀nù. Gbogbo tó bá wá pamọ́ sáwẹ̀ ìdáláyé kedere níwájú Ọlọ́run. Láftà yẹn, àìmọye tó ti tún bọ́ lápò mi sọ́dọ̀ màmá.
Personally.
Wọn tọrọ o, tí màá kàn wò pé ra màmá tí mo lágbára rèé ẹgbà. Ẹnì kan bá wọn ṣàdéhùn pé òun á kó ṣíà fún wọn, gbogbo set ṣíà tí wọ́n lò ń lé yẹn, òun máa kó fún wọn, bọ̀tí ilé tí wọ́n ti kọ́, bóun ní ó ṣe kó ṣíà kalẹ̀. Ẹnìkan bá wọn ṣàdéhùn òun ó ra AC fún wọn. Ẹnì yẹn ló wá send 200,000 sí mi wípé kàkà kóun ra AC látẹ̀kọ́, ó máa pẹ́. Ó send 200,000. Ta ni mo send owó yẹn sí?
Àkáǹtì mi.
Àkáǹtì Abdulhakeem la send owó yẹn sí lọ́jọ́ náà pé owó AC nìyẹn. Bí yẹn ṣe mọ̀nù. Mo ti ṣe fídíò lé lórí o, but kí n kàn tún kí n padà síbẹ̀ torí pé gbogbo wa lájọ wà ń bí ní ìbá ilé ní nísìn tó nípa ọ̀rọ̀ ilẹ̀. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Alhaji Mutiu Ọládẹ̀jọ Onímàlú, aṣíwájú àdínní gbogbo Ọ̀yọ́ State. Wọ́n ti send Sheikh Suleiman Ẹ̀sà Òkè. Kọ́lọ́mbà wa ṣe dáadáa fún àfáà wa Sheikh Suleiman Ẹ̀sà Òkè.
Àmín.
Àwọn ni wọ́n wà ní kíá ọ̀rọ̀ ilé àti ilẹ̀ tí bàbá onímàálù tí wọ́n ṣàdéhùn àtàwọn committee tí wọ́n yàn. Wọ́n wá fèmí náà sí inú wọn torí mi tẹ̀lé mi ò tẹ̀ kọ́kọ́ ní ṣe mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but Kó má dàbí ẹni wípé àbí látara ogun táwọn èèyàn ń sọ, mo lé mi ò ní interest mọ́. Èyí tó kàn mí ni mo ti ṣe pẹ̀lú wọn yẹn. But wọ́n ṣàtúnwá ní ok, wọ́n bá mi sọ̀rọ̀, mo ní no problem. Wọ́n dẹ̀ ti send owó sí wọn pé ká lọ ra lẹ̀, account wọn náà lọ send ẹ̀ sí. Bá ṣe send owó sí yín, Wọ́n send receipt sí mi, account ọmọ wọn náà náà send owó lẹ̀ sí.
Account mi.
Àwọn náà náà lọ wá ilẹ̀, ilẹ̀ náà la wà yìí. Yá, ilẹ̀ náà, àwọn èèyàn tẹ̀ sí ń gbé àdúgbò yìí dáadáa ní oko olówó. Ìfẹ́ sọ eré abẹ́ oko olówó, you understand, for security purpose. Oko olówó ṣáà ní ṣá, oko olówó ìní sọ́jú bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó bá jọmọ Ìlọrin, àwọn tí ẹ̀ mú àìdí àwọn pé bóyá ká kọ́lé sí Ìbàdàn fún wọn, bóyá tó bá kọ́lé sí Ìbàdàn, àwọn á mójútó bẹ́ẹ̀. Màmá, kò níye call tẹ tún gbà lórí ọ̀rọ̀ yìí ń lásán, lórí ọ̀rọ̀ pé wọ́n náà fẹ́ kọ́lé fún wọn Ìbàdàn. Àwọn ẹ̀dá kan wà tó já sí pé wọn ò ní ṣe, wọn à sì ní jẹ́ni tí yóò ṣe kó ṣe. Tẹ́ni yìí bá yarí tó bá lòun ò kọ́lé fún wa mọ́, ẹ jọ̀ọ́, ilé ọlọ́pàá wò láàmú lọ? Ẹ sọ̀rọ̀.
Kò sí.
Kò sí ilé ọlọ́pàá tá a mú lọ.
Àánú ló dìde táàmù wọn lọ.
Ẹ
Ọlọ́run rán wọn sí mi ni.
Ẹ bọ́lá ló rán wọn sí.
Ọlọ́run rán wọn sí Mi.
Bọ́lá làwọn ò ṣe mọ́, kí la fẹ́ ṣe?
Tí mo fẹ́ ṣe fún wọn.
Ó sì ara ọdọ́ dẹ̀pọ̀ àwọn àtọ́lọ́hún wọn.
Ọlọ́run gbà
But wọ́n láwọn wọ́n nígbà táwọn ti ṣàdéhùn yẹn, àwọn á ṣe é ni. Wọ́n dẹ̀ ti ṣíkà àdéhùn náà.
Dúpẹ́ fún wọn.
Orí ilẹ̀ náà nìyí ló jẹ́ kí n wá sí Ìlọrin lénìí láti wá wo bẹ̀.
Bá mi dúpẹ́ fún Ọlọ́run bá mi dúpẹ́ fún wọn.
Alhamdulillah. Bóyá ẹ̀yin náà ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Alhamdulillah.
Àwọn náà náà wá ilẹ̀ o, àwọn náà náà wá sanwó ilẹ̀ o. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Alhamdulilayi, alhamdulilayi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lérí ìdúró. Mo kí bàbá wa Alhaji Ali Fulani. Ọlọ́run ò ní gbóhùn lẹ́nu yín, àìsàn ní dè yín mọ́lẹ̀, ẹ̀ ní fojú sunkún ọmọ, àní fi yín ṣàwátì. Ọlá ìjẹ́ ànábì, ọlá jíjẹ́ ànábì, ọlá tútù ànábì, ọlá mímọ̀ ànábì tí mo mọ ànábì, ọlá àlùbáríkà láhólà
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo dúpẹ́ fún bàbá wa Alhaji onímọ̀lú, Alhaji Mutiu onímọ̀lú.
Onímàlúù. Mutiu.
Mo dúpẹ́ gan o. Ẹ kú ẹ̀gbìn mi, ẹ kú àròyé, ẹ kú ẹ̀gbìn mi, ẹ̀ ní dààmú, inú ò ní tán lọ́wọ́ yín, ní fi yín ṣàwátì. Níbi ẹ ti ń mú, Ọlọ́run ò ní jẹ́ ẹ mọ̀ bẹ̀, kò ní dínkù, ọlá yóò mọ ròkè ni. Mo fi títọ́ ànábì mọ́mọ́, mo fi bẹ Ọlọ́run fún yín. Àánú tí ń bẹ lójú yín, ọmọ aráyé ò ní gbàdánù. Ẹ wá ní jẹ́ ẹ̀ka àbámọ̀ pẹ́ sóore fún mi o. Mo mọ̀ ọ́ lóore ní tí mo lè ṣe ni ìníyàn tí ń gùn fún yín, Ìlọ́kà tí ń gùn fún yín, ju àdúrà lọ.
Àdúrà lọ.
Lẹ́gbù yín lẹ́yìn yín lèmi sì ń ṣàdúrà fún yín, torí ẹni tó dì lọ́wọ́ tó fún yẹn káàkì káàkì káyìn. Ṣé mo ṣiṣẹ́ sí yín lọ́wọ́ ni? Ṣé mo ṣiṣẹ́ sí yín lọ́wọ́ ni? Mo dúpẹ́ fún yín. Ọlọ́run ó bá ń dúpẹ́ fún yín. Gbogbo ohun tí ń dún nínú ayé yín tí ń dùn kò ní dìbànújẹ́. Gbogbo ohun tí ń dùn kò ní dìkorò. Wọn wá ní rùkú yín wá sílé, wọn ò ní rú tọmọ wá sílé fún yín. Mo mọ̀ ọ́ lóore o. Ilẹ̀ tẹ́ send owó sí wa, ilẹ̀ náà la dúró yìí. Express Okolówó, ilẹ̀ náà ni mo dúró, ibẹ̀ la wà yìí àti alájà àti gbogbo àwọn ìjọmọ́ àdúgbò láò. Mo dúpẹ́ fún yín o. Ìmọ̀ tí mo lè sọ táyé pé kí mo fi yín lọ́nà lọ́wọ́ nígbàkúgbà lóòrèkóòrè, ẹ̀ ní jẹ́ kóró lérí ara yín, lérí ọmọ. Ọlá láhìláhìlá, ọlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, ọlá bisimilahi fatiha, bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim wala.
Ǹjẹ́ mi ò gà fi kún fún ẹni pé wait for your time, wait for your time. Ẹ̀dá máa dúró dàsìkò ẹni. Ẹ̀dá tí ò bá dúró dàsìkò ẹ̀ yóò ṣe wàhálà. Àsìkò tí wọ́n ló tó. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kásìkò kú wọn tó báyìí.
Àmín, àmín Ọlọ́run.
Bàbá, ẹgbẹ́ mi ìgbà tọ́nà tí.
Àsìkò kú yìí ò ní tó báyìí o. Tó bá ti bẹ̀rẹ̀ project yìí, lágbára Ọlọ́run, ara rẹ̀ lẹ́ẹ̀fi gbé bẹ́ẹ̀, ara rẹ̀ lẹ́ẹ̀fi gbé bẹ́ẹ̀. Ẹ̀ ní sìnkú ọmọ síbí o. Bàbá wo ní màálù ẹ̀ ní máa padà sí aburú o. Sheikh Sulaiman Ẹ̀sà Òkè, jazakumullahu khairan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ rí bẹ́ẹ̀ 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 lómi bá ti rí fídíò wa yìí nísìn, inú rẹ̀ máa máa dùn. Bẹ́ẹ̀ lómi bá dẹ̀ tó rí fídíò wa yìí nísìn, inú ìbànújẹ́ ni wọ́n wà. Ọlọ́run san kálukú wa lẹ́san.
Ẹ bá wa kí gbogbo àwọn tó ń fi 10,000, 20,000 náà ránṣẹ́ sí, ẹ bá wa kí gbogbo
Bẹ́ẹ̀ ni, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á san yín lẹ́san.
Irú tẹ́ ra àwọn mi báyìí tó nínú àwọn ọmọ Ìlọrin tí wọ́n máa ń dúró ti Dáadáa ni wá. Bàtà gbọ́ sítórì yìí pẹ̀lú olólùfẹ́ mi Alhaji Abdulaziz Olóró, tá a gbọ́ wàhálà tá a bá bàbá pò lórí lọ yìí, tá a pè lórí fóònù tó ráwọn onígbà kí wọ́n yẹn kẹ́nìkan yẹn kan jẹ́ ńlọrin. Bàbá náà sì jẹ́ original ọmọ Ìlọrin tó pé àwọn gbọ́ pé wọ́n ṣe dáadáa tá a gbọ́ aburú rí. Àwa gan fi kọ́ di ṣọ́ọ̀bù ọ̀hún lórí bí lè ti ń pè wọ́n sábà lè fi pè wọ́n kọlù wọ́n ní àìsàn àjẹ́ ń dé, ẹ má dé, kí nìkan ti ń ṣẹlẹ̀ kẹ́ pẹ̀lú kíní wọn kọ́ fẹ́ gbé kọ́ wa pé bẹ́ẹ̀ àwọn embarrass àwọn, àmọ́ ọlọ́run kọ́ ara ní sùúrù pé ọ̀rọ̀ embarrassment kọ́ lélẹ́yìí, a fẹ́ rí yín. Wàláì ó tó ó rà wọ́n fẹ́ dá sí wọn pé irú wàhálà àwọn fẹ́ sọ̀rọ̀ fún yẹn tó fẹ́ wọ́n fi wá àwọn aláṣẹ wàhálà bẹ́ẹ̀ sì wọ́ bá ṣe wálẹ̀ yìí pẹ́lẹ́ mọ́rí wa pé àbí à ń ṣàbòsí àwọn ṣàbòsí ọmọ Ìlọrin. Inú wa sì dùn pé mọ́yẹ tó gbé kalẹ̀ yàrá náà gbogbo ṣe náà ojú náà ṣe tó ẹ̀yin náà wọ́n ń sẹ́ndì owó sí tí ẹ fi ráwa náà bí báyìí nù. Tabara ọmọ Ìlọrin tó ń ṣe dáadáa ẹni tí ga tọ́lá tọrọ tó wálẹ̀ fún ipò tó bá wà tó bá jábọ́ bẹ̀ tí wọ́n gbé wá síbẹ̀. So ẹni tó ṣe wá sí wà akọ́mọ kéwú wà níta Ọlọ́run rà àwọn eléyìí tó fi ń dá sí tọ́lọ́run ayé. So olówó míì tí ò lè fẹ́ fún yẹn wọ́n gbà lọ rẹ̀ fẹ́ nìyí wọ́n dá sí wòlíì Ọlọ́run kan làwọn náà gbọ́ ẹrú yìí máa ń ṣe báyìí ọlọ́mọdé jábọ̀.
Àmín.
Ọlọ́mọdé táwa dúró fún táwa dúró fún tàbí dúró pé mi wà náà olólùfẹ́ àfa afárá ìlówó mi láwà ní olólùfẹ́ àwọn àfa lọ́dún yìí. Tó bá ti wá rí nǹkan tó bá jọ́ jábọ̀ fún àwọn àfa àdìdì bẹ́ẹ̀ mi náà bá tó fẹ́ yẹn lómi jẹ́ àtẹ̀fẹ́rí wa nù.
Bẹ́ẹ̀ ni o.
So adúpẹ́ fún yín pé Ọlọ́run jẹ́ ẹ láti rí lórí ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run nípa ẹnu ní ayé jẹ́ táwọn tọrọ fún yín ní ẹ̀mí gígùn.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ọlọ́run bá ṣe fún yín. Ẹ wá rí wàhálà tó ń pọ̀ kẹ́nìkan ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ kà máa borí ẹ̀ bí ẹ bá ti ń ga lọ́mọ rí ẹjọ́ o, ẹ má jẹ́ ẹ máa dẹjọ́ wọn kọjá ní ẹjọ́ àyẹ̀tò ẹjọ́ mi ò kò ní le kò ní gbẹ̀mí. Bí ẹ bá ti ń ga sí àwọn kan fẹ́ dérú kò tẹ̀ wáyé táwọn náà ń wá ẹlòmíì wọ́n máa rọ opportunity ọkọ à ń sọ káyé gbọ́ àwọn òbẹ̀rẹ̀ nìkan kan lẹ́yìn náà ìbá bẹ̀rẹ̀ wọn la fi ń pè àwọn lórí fún pé gbọ̀rọ̀ wá sàkáǹtì ìgbẹ̀lú àfààyè Ọlọ́run sì ní kẹ́ wá gbogbo tó kù tẹ́ bá ń darí ẹ̀mọ́ yọrí sí dáadáa.
Àmín Ọlọ́run.
Àmín.
Wàlá haúlà àlùfáà àti à.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo everybody o, gbogbo yín pátápátá, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ẹ̀ ní jábọ́ o, ẹ̀ ní ṣubú o, ẹ̀ ní wálẹ̀ o. Jẹ́ ń sọ fún ẹ, ògo àtogun wọ́n jọ ń rìn ni o. Gbogbo báńdìrì tó máa wọ̀lú ẹ̀rín láyé, ẹkún la máa gbà kọjá bẹ́ẹ̀ o. Gbogbo àtogun ẹ̀yin ẹ̀mọ yòókù lẹ́yìn náà ti jà kó tó wá dògo lẹ́ni. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ máa já ṣubú. Ibí yìí, láìpẹ́ láì jìnnà yìí, ilé ó dìde ńbẹ̀, ilé máa dìde ńbẹ̀, ilé máa dìde ńbẹ̀, ilé máa dìde ńbẹ̀. Wàlá haúlá wàlá quwwata. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.